Àìbá kurukuru mi tí gbé ti ń jáwé ọgún náà, ẹnìkan ò bá yegeyege lọ́rùn ọba sa òun ló ní fọ́fọ́ ọmọ lẹ́yìn ọba àdìsá ń jẹ́ tí lọ́ọ̀rẹ́ gbé kìnnìkìnnì wojú kú nígbó tú iyemẹtu igbó iyemẹtu ọ̀bàrà ní kò sí ẹ̀ ní bá wọn kúkú àjọkú o. Wọ́n Àkànní, ibi tó wọ̀ yìí à ń rí o, àìró ntẹ̀yàn bá rí níbí kò gbọdọ̀ wí. Gbogbo ń tà ṣe yìí dìmúlẹ̀. Mo ló dìmúlẹ̀. Ó má dàṣẹ sórí gbogbo kó lè tẹ́ ẹ bá lọ tẹ́ ẹ bá dé kò gbọdọ̀ sọ o. Kí ni yà ọ́ lẹ́nu? Àbí kò mọ̀ pọ́ lè lẹ̀ ń jà? Àwọn tó ń wó yìí ìgárá ọlọ́ṣà ni wọ́n. Ọmọ Pìrádò, ọmọ ẹni tó dúró yìí, ọmọ Pìrádò, bóyá nu wo lẹ̀ ló ń gbé, ọmọ gbórúkọ eléyìí ń gbòòrò. Pìrádò ló ń wò yìí, kò sólè kan tó borí rẹ̀ nígboro ìlú yìí. Wo mo kiri tí mi lọ́wọ́ rẹ kankan torí kankan ló lè wúre.